ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ به من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهديه الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه. Atúpẹ́ fún Ọlọ́run, àtọ̀rọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àkí Ọlọ́run ọba tó ṣọ́ wa títí fi di àsìkò tá a wà yìí. Àkí púpọ̀, àkí ń pé ó ṣe o. Ọ̀gọ̀rọ̀ èèyàn làwa wọ́n jọ jí sáyé lónìí tó ṣe ń pé wọ́n ti ń ṣe palẹ̀mọ́ bí wọ́n ṣe gbé ẹlòmíì, bí wọ́n ṣe gbé gbìn. Ọba tí ò ṣe wéyìí fún wa, dúpẹ́ fún. Lẹ́yìn ìgbà tá a dúpẹ́ fún wọn Ọlọ́run, tá a tọrọ ìkẹ́ àgẹ̀ fánábì wa Muhammad, a kí gbogbo ẹ̀yin ọmọ ìyá lọ́kùnrin lóbìnrin tí ẹ̀ ń tẹ́tí gbọ́ wa nílé iṣẹ́ wa Sunna TV Yorùbá. Etí tẹ́ fi ń gbọ́ wa, Ọlọ́run ọba ò ní jẹ́ ó gbọ́gbọ́ kígbọ́. Ojú tẹ́ fi ń wò wá, Ọlọ́run ọba ò ní múná ojú náà lọ. Ọlá ìpè méjì Ọlọ́run. Lẹ́yìn ìgbà tí a kí àwọn bàbá wa tán ṣe agbátẹrù ètò yìí, àwọn bàbá wa Abdulrazak Àríkọ́ṣe Super, Ọlọ́run mọ́sá bá wa san wọ́n lẹ́san rẹ̀. Lẹ́yìn ìgbà tí a kí wọn, àtọ̀ lọ́dọ̀ Ọlọ́run pé kí wọ́n má má padà sí ibú láéláé, ká má mọ ohun tí ń jẹ́ yà láyé, ká má mọ ti àlìkíyàmà. Gẹ́gẹ́ bá ṣe kí wọn, a kí àwọn àbúrò wọn Alhaji wa Musa àti àwọn àbúrò wọn Alhaji wa Yakub. Ọba dẹ́dá ó ní àkíyèsí ẹnìkọ̀ọ̀kan nù yín o. Èyí tẹ́ ń ṣe yìí, ìjọ tẹ́ bá gbẹ̀sẹ̀, Ọlọ́run mọ́sà ṣe ní ẹ̀san ńlá ńlá fún yín. Ọlá ìpè méjì Ọlọ́run, ọlá la ilaha illallah. Lẹ́yìn ìgbà tá a kí yín, a kí gbogbo àwọn àfa, àwọn imam tí wọ́n ń gbèrè ètò yìí kọjá, àwọn tán ti gba bí lónìí, àwọn tán gba bí lánàá, àwọn tán tún mọ gba bí, àwọn tán ti ń gba bí láti àìmọ̀ iye ọdún. Ọlọ́mọ́sà sẹ́nì kọ̀ọ̀kan lásán tó dànù wa. Ọlá ìpè méjì Ọlọ́run, ọlá la ilaha illallah. Gbogbo àwọn tí wọ́n ń ṣe wàhálà tá a fi ń rí iṣẹ́ náà ṣe ní ìrọ̀rùn, Ọlọ́run ẹ̀san wàhálà yín, ọlọ́mọ́sà jẹ́ ó jẹ́ àlìkìyàmà. Ọlá ìpè méjì Ọlọ́run, àlìjánu onídẹ̀ra kọba náà kó bá mi fi san yín lẹ́san rẹ̀. Ọlá ìpè méjì Ọlọ́run. Òní ihun tí a fẹ́ bára wa sọ̀rọ̀ lérí ẹ̀ lónìí, òun náà ni asalafiyatu el-mu'asira. Òun náà ni àwọn sàlàfíyà tí a ṣàlàyé fúnra wa ń jọ́ sí. A fẹ́ padà sérí ẹ̀ lísìn àwọn tàkókò tá a wà yìí, àwọn sàlàfíyà àkókò tá a wà yìí, báwo la ṣe gbà? Nítorí tá a bá rántí inú ètò tó kọjá, a sọ fúnra wa wípé ihun tá ń pè ń sàlàfíyà, òun náà ni ká tẹ̀lé àwọn sàábì Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n gba ìlànà wọn lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ká tẹ̀lé wọn lérí dáadáa ṣíṣe nínú ìjọsìn, nínú ìṣesí. Àwa jẹ́ ká mọ̀ wípé láàrin ìgbà tá a sọ̀rọ̀ yìí, àwọn èèyàn ń bẹ tó ṣe ń gbé onípápáleke ni wọ́n, wàhálà ni wọ́n fi sínú tá a mọ̀ sí sàlàfíà yìí. Èyí ní ń fa ògbòdìyàn lórílẹ̀ ayé lónìí, kì í ṣọ̀dọ̀ wa ń bí nìkan, ó wà káàkiri ayé ni. Débi ń pé àwọn èèyàn nípa sàlàfíà yìí, eríṣiríṣi ni wọ́n pín wọn sí. Ṣùgbọ́n àwọ̀ wo àwùjọ tá a wà yìí láfi sọ̀rọ̀ nípa ẹ̀ láyìí tá a nígbàgbé wípé asàlàfíyàtu musalahun kabir, gbólóhùn asàlàfíyà yìí àdàpè kan ni tó ní agbára púpọ̀, tó tóbi tó tóbi. Ṣùgbọ́n aṣọ ńlá kan ni tó ṣe wípé àyèmọye nǹkan ló kó dání. Bákan náà, walkathiru minal mutadaththirina biha, ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ọ̀gọ̀rọ̀ èèyàn ni wọ́n ti sá sábẹ́ aṣọ sàlàfíyà yìí, tó ṣe wípé tó bá dé bí ó gbọ́ Sàlàfí ni mí, tó bá dọ̀hún Sàlàfí ni mí, tó bá dọ̀hún Sàlàfí ni mí, lọ́lọ́kan ọjọ́ kan, débi wípé a tún rí lọ́dọ̀ àwọn ẹlòmíì tó ṣe ń gbé wọ́n ń pè wọ́n Sàlàfí, ihun tí àti ẹ̀ gbọ́dọ̀ bá lọ́dọ̀ ní bídíà ń ba lọ́dọ̀ wọn. Kọ́lọ́n kókó àmọ́ ṣe kó sì fi Ìsìláàmù kó fi yé wa. Wọ́n bá débi wípé ihun tá a gbọ́dọ̀ bá lọ́dọ̀ ẹni tí àní tó tẹ̀ ń fi bídíà sínú ẹ̀sìn, a tún rí lọ́dọ̀ wọn, tí wọ́n máa sọ wípé náà téèyàn bá ti kọlu àkídà, gbogbo yòókù kò sí ohun tó lé mbẹ̀, ń pé ẹ̀ṣẹ̀ lásán ni, kì í ṣe bọ̀. Subhanallah, kọba dẹ́dà kókó àmọ́ ṣe. A sọ fún wa ń gbé ihun tá a mọ̀ sí sàlàfíà mustalahun kabir, àdàpè kan ni tó tóbi, àlámọ̀rí kan ni tó gògò, ṣùgbọ́n lábẹ́ àwọn ọ̀gọ̀rọ̀ nǹkan ló sápamọ́ sábẹ́, débi ń pé àti ṣàdáyanrí ohun tó jẹ́ sàlàfíà pàápàá yóò ṣòro fẹ́ni tí ò bá kéwú. Ẹ̀rí débi wípé takallama al-bahithuna kathiran fi hadha al-amr, àwọn olùmọ̀, àwọn tó máa ń wádìí ọ̀rọ̀, wọ́n sọ ọ̀rọ̀ púpọ̀ sí abẹ́ ohun tí a mọ̀ sí sàlàfíà tí ń bẹ lóde sí. Ẹ̀rí faqassamu hazi ìsàlàfíà al-ama ila sàlàfíyàti kathira, débi pé wọ́n á pín sàlàfíà náà sí eríṣiríṣi púpọ̀ púpọ̀. Àwọn kan àtàn pé ní asàlàfíàtul ilmiya, tó ṣe ń gbé ìmọ̀ nìkan làwọn máa ń dì mà. Asàlàfíàtul harakiya, tó ń gbé àwọn nísìn ní àmọ́ lọ káàkiri. Ẹ̀rí asàlàfíàtul jihadiya, asàlàfíàtul madkhaliya wa ghairiha mina salafiyat. Àìmọye sàlàfíà ni wọ́n pín sí nígbà tí wọ́n ń wo ìṣesí èèyàn kọ̀ọ̀kan níbi àní bó ṣe mú sàlàfíà tiẹ̀ gbà, wọ́n wá pín. Ẹ̀rí àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà, ẹ̀rí ń pé ihun tí mú wọn tán fi ń pín òun náà ni wọ́n ń wo kí ni simatul mahariya wọn, kí làwọn àmì ta fi mọ̀ pé sàlàfíà ni lọ́dọ̀ àwọn nǹkan àwọn wọ̀nyí, lọ́dọ̀ àwọn eléyìí, ọ̀nà wo làwọn eléyìí ń tọ̀ tán fi ń pe àwọn ní sàlàfíà, láwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gẹ́gẹ́ bá ṣe máa ń rí lọ́dọ̀ àwọn ẹni tó jẹ́ tọ̀ríkọ̀ pápá ń pé tọ̀ríkọ̀ yìí báyìí lòun àsòfíà tọ̀ríkọ̀ tó ń àwọn súfì tọ̀ríkọ̀ ni wọ́n, ọ̀kan ni wọ́n, ṣùgbọ́n àwọn náà tún pín yẹ́lẹyẹ̀lẹ. Ẹ̀rí tabamu Tìjàníyà lápèjúwe, àwọn náà tún pín yẹ́lẹyẹ̀lẹ. Abáyọ Kọ̀dìríyà lísìn, àwọn náà tún pín yẹ́lẹyẹ̀lẹ. Ní abẹ́ bẹ́ẹ̀ ó tún wà bẹ́ẹ̀ lábẹ́ àwọn sàlàfíà pàpà lérí kíni, lérí ohun tí ẹnìkọ̀ọ̀kan wọ́n ń gbé ṣe tí wọ́n fi ń dá wọn mọ̀ ń gbé sàlàfíà ni wá. Àmọ́ tá a bá ń yìnṣó, ká má gbàgbé ń pé ihun tá a mọ̀ sí sàlàfíà òun náà ìtìbá ar-rasul wa sahabati wa tabi'ina wa tabi'ihim bi ihsan. Òun náà ni ká tẹ̀lé ànábì, ká tẹ̀lé àwọn sàábé àtàwọn tábìín pẹ̀lú dáadáa ṣíṣe.
Ihun tá a pè ní asàlàfíyà ní ìpìlẹ̀. Ṣùgbọ́n àwọn bahithun indama yufassiluna fi tamayuzati dakila tiyari sálàfí, ní ìgbà tí wọ́n bá fẹ́ sọ àlàyé nípa sàlàfíyà yìí, bóò ni wọ́n ṣe pín sí, wọ́n fẹ́ pín ọ̀kọ̀ọ̀kan. Ẹ̀rí, wọ́n máa ń gbìyànjú láti jẹ́ ká mọ ihun tó ń ṣẹlẹ̀ ní abẹ́ ọ̀kọ̀ọ̀kan wọn ni náà ni wọ́n fi ń pín bẹ́ẹ̀. Ló fi jẹ́ ń pé lónìí tí a bá fẹ́ wo ọ̀dọ̀ tiwa ń bí, a rí pé àsàlàfíyà yìí a lè pín sí ìpele mẹ́ta. Àwọn kan wà tá lè mọ̀ sí sàlàfíyàtu sadiqina wa nubala, sàlàfíyà tó ṣe ń pé olódodo ni wọ́n, wọ́n sì ń ṣòdodo náà, eré wọ́n sì pé nínú pẹ̀lú ohun tí wọ́n ń ṣe. Ẹ̀rí, ọ̀gọ̀rọ̀ wọn kódà wọ́n máa ń gbéra wọn pamọ́, àwọn èèyàn náà máa pè wọ́n ní sálàfí. Àwọn gangan wọn yìí pè wọ́n pé àwa ní sálàfí, àwa ní sálàfí, lẹ́ni tí fi ń yòǹbó ara ẹ̀, nítorí wọ́n mọ̀ pé Islam sọ pé wala tuzaku anfusakum, ẹ gbọ́dọ̀ yòǹbó ara yín, ẹ gbọ́dọ̀ fẹ̀mí ara yín mọ́. Ẹ̀rí, àwọn sàlàfíyà àkọ́kọ́ yìí tá mọ̀ sí sàlàfíyà tó sadiqin, àwọn sálàfí tó yẹn pé olódodo ni wọ́n, eré wọn sì pé lérí ìjọsìn wọn. Haula ta'ifatu mina sàlàfíyìn, àwọn sálàfí kan làwọn náà, sadaqullaha fasadaqahumullah fakanu min akhlasi nas wa ambalihim wa athbatihim. Àwọn làwọn ẹni tó ṣe wípé wọ́n ṣòdodo pẹ̀lú Allahu subhanahu nínú ìjọsìn wọn, Ọlọ́run ọba sì ń san wọ́n lẹ́san òdodo náà. Wọ́n ń bẹnu àwọn èèyàn tó ṣe wípé wọ́n fi ara wọn lẹ̀ fún Ọlọ́run, wọ́n sì ń ṣiṣẹ́ sin Ọlọ́run gẹ́gẹ́ bí wọ́n ṣe gbà á lọ́dọ̀ àwọn sàábì ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn tí wọ́n pa wọlé wọn. Ẹ̀rí, sadakullah, wọ́n tẹ̀lé Allahu subhanahu wa ta'ala, sadaku fi talabil ilm fashtahadu fi. Wọ́n wá dúró lérí pé sàlàfíà ni mí, ìbá ti mú àdìs kan mo ti dìímọ́ náà nìyẹn, àdìs ẹyọ kan òun náà mo fẹ́ dìímọ́, ànábì fi bàtà kírun, ibi gbogbo mo gbọ́dọ̀ fi bàtà kírun. Ó ti mọ́sálásí tó ní tẹ́ka o, mo lè fi bàtà kírun, bàtà ànábì ti fi bàtà kírun. Allahu akbar. Ànábì tu ní àní subhanallah, mọ́sálásí ànábì káfí bẹ́ẹ̀ lẹ̀ náà. Naam, fashtahadu fi talabil ilm walam yaqifu ala babi wahidi min abwabihi aw masdarin wahidi min masadirihi aw tariqatin wahidati min turuqihi. Wọ́n jókòó, wọ́n kọ́ ìmọ̀ nípa ìsìn Islam. Ẹ̀rí, wọ́n wá ìmọ̀, wọ́n sì dúró tì gbogbo àwọn ọmọ ni wọ́n wá, wọn fìkan sílẹ̀ nínú ìmọ̀ ẹ̀sìn. Tó bá já wọn kan ní wọ́n gbé ìmọ̀ àkídà nìkan ni náhù, ṣe báwọn kiri àwọn kèfèrí ní kọ́ wọn náhù, bàlágà, àwọn mísírí ní wọ́n máa ń kọ́ wọn ní bàlágà, àwọn tí wọ́n fáwọn gbọ̀n àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nú àwọn ọ̀rọ̀ tó ṣe wípé kò yí mú wọn súnmọ́ ohun tó jẹ́ ìmọ̀ tí ó jẹ́ kán gbàgbọ́ yé báwo làwọn sàábé wọ́n ṣe lólé ayé wọn gbà, báwo náà ṣe ṣẹ̀sìn gbà. Ẹ̀rí, fakanu abada nas ani ta'assub, lérí ìmọ̀ tí wọ́n kọ́, tí wọ́n wá gbọ́ gbogbo ibi tó yẹ kí mùsùlùmí wá ìmọ̀ gbà kí Islam ẹ lè jókòó dáadáa, kí ìṣesí ẹ̀ kó lè jọ àwọn tàwọn sábẹ́ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n á di ẹni tó ṣe wípé wọ́n jìnnà sí ta'assub, ń pé tiwa ní tiwa, ẹni tó bá jẹ́ tèmi ni mí ń tẹ̀lé, wọ́n jìnnà sí. Ẹ̀rí, wa sadaqu fi ikhlasihim, wọ́n sì ṣe mímọ́, wọ́n ṣòdodo pẹ̀lú mímọ́ wọn ṣíṣe. Ẹ̀rí, fata'allamul ilma, wọ́n kọ́ ìmọ̀. Ìmọ̀ tí wọ́n kọ́, wọ́n kọ́ liyubahu bihil ulama, láti lè mọ́ fi takò àwọn olùmọ̀. Wọ́n kọ́ ìmọ̀ wọn tó ń gbé afẹ́ fi tún àwùjọ ṣe ni. Ẹ̀rí, afẹ́ fi tún àwùjọ ṣe ni. Kàbí bẹ́ẹ̀ kọ́, àwọn ẹni tí wọ́n gbọ́n, wọ́n kọ́ ìmọ̀ wọn látẹni tí wọ́n fẹ́ fi jẹ gàbárì lé wọn lérí, tí wọ́n fẹ́ mọ̀ wọ́n sí nǹkan kan.
Wọn kọ́ ìmọ̀ wọn pé afẹ́ fi mọ́ ṣe àtakò, ń pé kan fi mọ́ ń pàwá lólùmọ̀. Fakanu abadanas aniriya, wọ́n bá di ẹni tó ṣe wípé wọ́n jìnnà sí kárìmí. Ẹ wo kárìmí, ọ̀gọ̀rọ̀ àwọn tí wọ́n ń pè wọ́n ní ahlùsùnà kàbí wọ́n ń pè wọ́n ní asàlàfíà, púpọ̀ nu wa náà láti ṣàṣedànù mẹ́ àmọ́ ń pa tí ń ṣàṣedànù ibi kárìmí kọba dẹ́ra kókó wa máa ṣe. Waqafu ma'al haqq fi ma'arakatihi al-qa'ima, wọ́n dúró lérí òdodo náà, ń pé ohun tí òdodo náà bá lè bí fáwọn, ó bá bí oore fáwọn, oore ni, tó bá tún bí ìkan yòókù fáwọn, oore náà ni ó máa jẹ́ fáwọn tó ń mọ̀ pé eré òdodo táwọn sàábì Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam tí wọ́n gbé tí wọ́n kú sí, eré ẹ̀ làwọn bá wà. Ẹ̀rí. Fakanu min abnahil haqqi wa ahlihi, gbà tí wọ́n dúró dòdodo, ogun òdodo jà wọ́n, àwọn náà wá dọmọ òdodo, wọ́n di ará alé òdodo nítorí pé wọ́n dúró ti òdodo náà bẹ́ẹ̀ àwọn sàábé wọ́n ṣe dúró tì. Ẹ̀rí, ẹ̀yin ọmọ ìyá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, àwọn àkọ́kọ́ nìyẹn nínú àwọn asalaf asalafiyuna asadiqun, àwọn tó ṣe ń gbé olódodo ni wọ́n dúró sìn, wọ́n dúró ṣinṣin pẹ̀lú bí tí Ọlọ́run ọba ṣe fi iṣẹ́ ìfihàn ànábì tánàbí lè gbé láwọn sáábé lọ́wọ́. La yakhafuna fillah lawmata la'im, wọn kì í bẹ̀rù èébú tí èèyàn lè bú wọn nítorí Ọlọ́run, nítorí ẹ̀sìn wọn. Ẹ̀rí, wọn kò sì í ṣàbòsí nínú ohun tí wọ́n ń ṣe, bí wọ́n bá ṣe jẹ́ gẹ́rẹ́ bẹ́ẹ̀ ni wọ́n gbé nǹkan náà kalẹ̀. Ọlọ́run kó kàwá kó àwọn wọ̀nyí. Naam, àwọn salafiyun ìpele kejì nínú àwùjọ wa tá a wà yìí, òun náà ni salafiyatul anjizina waljubana, àwọn sálàfù ọ̀lẹ, àwọn ọ̀lẹ nínú sálàfù tó ṣe wípé jubana ojo ni wọ́n. Ẹ̀rí, ama haula fahum ta'ifatu mina salafiyin, àwọn sálàfù náà là ń pè wọ́n. Ẹ̀rí, qasurat bihim uquluhum, qasurat bihim uquluhum wa fuhumuhum, ṣùgbọ́n àwọn èèyàn kan tó ṣe ń gbé àgbọ́yé wọn ò kátó, lákà ìta fi ń orí papà ọba adẹ́dọ̀ ò fún wọn tó, nítorí pé ibi tá a bá ní orí sí wọn ní orí síbẹ̀. Ẹ̀rí, wa gharaqu fi dhalamil jahli yatakhabbatun, inú àyìnmọ̀ kan náà wá jókòó sí, ibẹ̀ náà ń dàgbà sí, wọ́n pọ̀ nígboro. Ẹ̀rí, wọ́n pọ̀ nígboro, wọ́n máa ṣe wáàsí fáwọn èèyàn bila ilmin wa hum yadhunnuna ma'a dhalika annahum a'lamu an-nas. Wọ́n máa ṣe wáàsí fáwọn èèyàn pẹ̀lú ojú fífọ́. Wọ́n bá mú hadith kan, èèyàn náà fẹ́ máa polongo káàkiri. Subhanallah. Ẹ̀rí, wọ́n sì mọ̀ wọ́n pa àwọn làwọn ní ìmọ̀ náà ló fa sábàbí lónìí ló fi jẹ́ pé ẹ̀rọ àwọn mọ́ṣáláṣí wọn, ọ̀rọ̀ tí kàntànkàntàn bí aago ṣọ́ọ̀ṣì ni ó máa padà jáde níbẹ̀. Àwọn ọ̀rọ̀ tí ò láǹfààní, àwọn ọ̀rọ̀ tí ò ní ìpìlẹ̀ kan lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, lọ́dọ̀ àwọn sábẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lápèjúwe, mo sọ̀rọ̀ bàtà rí tí mo gbẹ́nu kó lè rí ẹ̀. Ànábì ní ká wọ bàtà, kò sí àní-àní ń bẹ̀, ṣùgbọ́n ó ní bí tí Ànábì ṣe ní ká wọ bàtà náà gba. Sheikh wa Al-Albani rahimahullah ń ṣàlàyé fún wa nípa bàtà yìí, ń wọ́n sọ fún wa pé àwọn tán ní ká wọ bàtà, a ti gbọ́ ẹ̀sùn kí wọ́n wọ bàtà ń bẹnu súnà. Ṣé mọ́ṣáláṣí tẹ tẹ́tà píìsì tí wọ́n ti tẹ́ka ó sì tán tẹ́tà ẹ̀ tún wọ bàtà wọnú ẹ̀? Tẹ bá wọ bàtà wọnú ẹ̀, ǹjẹ́ ṣé ẹ̀tọ́ ni fún yín pé tẹ bá wà nù mọ́ṣáláṣí bẹ́ẹ̀ tí itọ́ bá dé ẹ lè tutọ́ sílẹ̀ ńlẹ̀? Nítorí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam inú súnà ẹ̀ ní wípé tí itọ́ bá gbé ni tí ìbá ṣe kẹlẹ̀bẹ̀, Èèyàn lè tutọ́ kéèyàn sì fẹ́ ẹsẹ̀ náà fi pa sọ́wọ́ òsì. Ṣé ewu bẹ̀ yẹn lè ṣe? Tẹ́ ẹ̀ bá lè ṣe ewu ẹ̀yẹn ń bẹ̀, báwo lẹ ṣe fẹ́ àwọ̀ bàtà wọ̀ mọ́ṣáláṣí bẹ́ẹ̀ ni? Àwọn wọ̀nyẹn làwọn tó ṣe ń gbé hum ajizuna wa jubana, wọ́n sá fún ìmọ̀, wọ́n sá fún ìmọ̀. Wọ́n bá mú hadith kan, eré ẹ̀ náà fẹ́ dúró sí náà fi mọ́ dayérú. Ọlọ́run kó jọ kókó a máa ṣe. Naam. Tarahum wa hum yabhathuna an kulli sharidatin shadha fi masail al-ilm. Ẹ máa rí wọn tó ṣe wípé àwọn ohun tó bá jẹ́ ọ̀rọ̀ ẹ̀ṣà, àwọn nǹkan rà nínú àwọn nǹkan tó jẹ́ nǹkan ìmọ̀ ni wọ́n máa dì mọ́. Ẹ̀rí fayaj'alunaha al-asl wa ma adaha batilu la sanada lahu. Èyí ni wọ́n wá mú kankan wọ́n lè kókó mọ́ gẹ́gẹ́ bí ẹni ń pòun nípìnlẹ̀. Àwọn nǹkan tó ṣe ń gbé nǹkan lásán, nǹkan lásán tí ò ẹ̀rí bí ń gbé kí n sọ lé sí ń gbé bọ́n Islam kọ́ ń gbé ká má jẹ ẹlẹ́dẹ̀. Ẹlẹ́dẹ̀ lọ́lọ́wọ́n ọba sọ ń gbé ká má jẹ, ọlọ́wọ́n ọbọ̀ sọ ń gbé ká má jẹ ọbẹ̀ ẹlẹ́dẹ̀. Ẹ wọ̀rọ̀ tí ọ̀rọ̀ yẹn bá la ka ìmú ń gbé tí èèyàn bá ti lè jẹ, ń pé èèyàn bá ti lè jẹ ọbẹ̀ ẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀ ò bá ti sínú ẹ̀, ọbẹ̀ tán ṣe ẹlẹ́dẹ̀ sí. Subhanallah, kí wọ́n ṣe fatuwa kó ní pé ọbẹ̀ tán ṣe ẹlẹ́dẹ̀ sí o, èèyàn lè jẹ tí èèyàn bá ti ń gbọ́n yọ ẹlẹ́dẹ̀ yẹn kó nínú ẹ̀. Ṣọ́ọ̀ nìyẹn. Ẹ̀rí tarahum wa hum yabhathuna an kulli sharidatin shadha fi masail al-ilm fayaj'alunaha al-asla wa ma adaha batil la sanada lahu. Tí wọ́n tán mú dání ni eré ẹ̀ náà fẹ́ dúró sí. Ẹ̀rí aw yuqifuna ra'yahum anfusahum ala ra'yi wahid, kàbí bẹ́ẹ̀ kọ́ wọ́n bá ti mú èrò kan, èrò yẹn náà ni èrò yẹn ni ẹgbọ́n pé bídà àgbọ̀dọ̀ pín bídà, èrí bẹ́ẹ̀ náà sì dúró sí. Ẹ̀rí wọ́n dúró lérí ẹ̀, wọ́n lè kú sérí ẹ̀ bẹ́ẹ̀. Àmẹ́ tọ́lọ́wọ́n bá bá ṣàánú nú wọn, tọ́lọ́wọ́n bá bá ní pé kí àlàyé wá bọ́ sínú ìgbésí ayé ẹ̀, yóò padà kó níbẹ̀ gẹ́gẹ́ bá ṣe rí ń pa wọn kan, wọ́n padà kó níbẹ̀ díẹ̀díẹ̀. Ẹ̀rí la yatrukuna li ghayrihim al-haqq fi an yakuna lahum ra'yun mukhalifun aw ittijah mughayar. Ẹ̀ ní rí nígbà kan tí wọ́n bá ti mú ojúpọ̀nà kan, ojúpọ̀nà yẹn náà ni wọ́n fẹ́ dájú kọ, tí wọ́n yẹn tán sọ náà náà fẹ́ máa tẹ̀lé. Wọn ní rí ẹ lo àyè fẹ́ lómi gbé kó ṣe kí ni, gbé kó sọ nǹkan mi. Ẹ̀rí èyí ó máa wá fà á, wọ́n máa ṣe kí ni, wọ́n máa dá ogun lẹ̀, wọ́n máa lé àwọn èèyàn sá. Ihun tí ò í ṣọ̀ràn yàn wọ́n mú lọ́ràn yàn. Ihun tí ò í ṣara Ìsìláàmù ń gbà míì wọ́n fi sínú ẹ̀. Àwọn wọ̀nyẹn a gbọ́dọ̀ pè wọ́n ní asalaf. Laysu mina salafiyati al-asila, wọ́n sínú àwọn tá a mọ̀ sí salafiya tó jẹ́ ti ìpìlẹ̀, èyí tó jẹ́ pé náà náà gbà lọ́dọ̀ àwọn sábẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí ń bẹ nínú wọn asalafiya kẹta, salafiyatul qasirina wal juhala. Ṣẹ́gá àwọn tí a kà sákọ̀kọ́ ni a sọ fún wa ń pa wọn tí wọn a pè wọ́n ní asalafiyatul anjizin wal jubana. Àwọn ń sá fún ìmọ̀ ni, wọn fẹ́ kọ́ ìmọ̀. Wọ́n bá ti á mú hadith kan, kàmú á mú àyà kan, kàbí ń gbọ́ wà fáwọn èyí náà fẹ́ mọ gbé lọ káàkiri títí gbogbo ọ̀rọ̀ tó bá kù ẹ̀ mọ́ kó wá fún wọn, kò sí èyí tó kàn wọ́n. Àwọn náà mọ́ sábà jẹ́ àfa àwọn ẹni tí à ń sọ ní àwọn ìpele kẹta tí ń bọ̀ yìí. Òun náà ni salafiyatul qasirina wal juhala, salaf tó ṣe ń gbé el-qasirin wal juhala, àwọn tí wọ́n tiẹ̀ àwọn wọn lẹ pátápátá débi wípé Wọn lè ní ìmọ̀, wọn sì fẹ́ wá ìmọ̀, aláìmọ̀ kan ni wọ́n. Tí wọ́n tún yàtọ̀ sí tàwọn ẹni àkọ́kọ́ el-anjizin nìyẹn tó ń gbà wọn anjizun, àwọn àti kọ́ ìmọ̀ náà ló fa làwọn fi dì mọ́ pé sálàfù ni ó jẹ́ pé ojú pọ̀nà kan náà fẹ́ dì mọ́, wọ́n fẹ́ dì mú. Àwọn tó jẹ́ kẹta yìí, àwọn tí wọ́n àwọn ò fẹ́ wá ìmọ̀ ní ìpìlẹ̀, àìmọ̀ kan náà fẹ́ mọ́ fi ṣẹ̀sìn, ló fi jẹ́ pé lọ́dọ̀ wọn sẹ́, tí àwọn ẹni tí ó jẹ́ anjizun náà yẹn sẹ́, táwọn bá ti gbé fatuwa fún wọn, àwọn eléyìí àwọn fẹ́ máa pín káàkiri ni ẹ̀rí inú wọn àti kẹ́sọ́tò fati àgbà kò lè ṣeé ṣe fún, ṣùgbọ́n yóò mọ̀ pé ẹ̀ ń sálàf, ẹ̀rí yóò mọ̀ pé ẹ̀ ń sálàf débi pé ẹ mọ̀ rí nínú wọn tó ṣe ń gbé yadribun ala ulama, wọ́n tún máa sọ̀rọ̀ tí ò dá sáwọn olùmọ̀ láwọn tí wọ́n kéwú tó ń pé sọ́tò fati lásán kò tí ì dúró. Wọ́n tún máa àní wọ́n máa sọ̀rọ̀ irun wọn lísìn, wọ́n lè sọ̀rọ̀ sí Imam Ahmad, ẹ̀rí àwọn Imam Shafi'i, gbogbo wọn máa ń sọ̀rọ̀ sí pé náà wọ́n ṣiṣẹ́ ní li annahum juhala. Ẹ̀rí àwọn wọ̀nyẹn, àwọn tí wọ́n lẹ jù nínú àwọn sàlàfíyà tí a ń sọ ni. Ẹ̀rí ìdáhùn wa hiya minhum bara. Ẹ̀rí wọ́n máa ṣe ìdí àhùn pé sálàfù làwọn, àmọ́ kan lọ mọ̀ dájú wípé tó bá ṣe ń gbé ẹ fẹ́ kọ́ ìmọ̀, ìhun táwọn ẹni tí ìmọ̀ wọn ò kátó tí wọ́n ń gbé fún ilẹ̀ ìfẹ́ máa pín káàkiri lẹ́ fi ń da yéwu kẹmọ̀ ń pé sàlàfíyà tẹ́ ń pè mara yín kì í ṣàrẹ̀. Ẹ̀rí fahum abna'u dunya alladhina ta'allaqat biha uquluhum wa qulubuhum. Àwọn wọ̀nyẹn wọ́n máa jẹ́ ẹni tó ṣe ń gbé ilé ayé náà dì mọ́yà, nítorí pé kí ni la yumkin lil insan, kò lè àyàtàdáyàna bil Islam biduni ilm, kò lè ṣeé ṣe nínú Islam wa yìí ń pè yàn fẹ́ ṣe Islam láì tí ò bá nímọ̀ nípa ẹ̀. Nítorí gbọ́ ọba dẹ́dá ní fa'arifuni qabla an ta'buduni. Ẹ̀rí ìmọ̀ tá sì ń sọ fúnra wa yìí, èèyàn gbọ́dọ̀ mú níbi tí èèyàn gbé máa ń mú, kì í ṣe nǹkan tí èèyàn máa ń dìde lójijì tí èèyàn máa ń di olùmọ̀ là, ó mú níbi tí èèyàn gbé máa ń mú díẹ̀ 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 títí yóò fi á dòun ni. Ihun tí ń ba àwùjọ sàlàfíà jẹ́ lónìí ọ̀kan nìyẹn. Àwọn èèyàn fẹ́ máa ṣe fatuwa biljahal, ẹ fẹ́ máa pèèyàn sínú ẹ̀sìn pẹ̀lú àyìnmọ̀kan. Ẹ̀rí ó máa nu àwọn èèyàn, wọn náà sì máa nù ni, nítorí pé ìgbà tán bá ti gbé ẹ ságàngbà, ìmáàmù wa lélẹ́yìí, ìmáàmù wa tán ti pè ẹ́ ní, ìwọ náà ti ń rí ẹ nípò tó ga, ó wá di túláàsì ń gbé kó máa sọ gbà ìmáàmù ni mí, ìmáàmù ni mí, ìwọ náà bẹ̀rẹ̀ sí ni máa ṣe kí ni, ó máa ṣe fatuwa. Ihun tí wọ́n bá bí ẹ tó bá nímọ̀ nípa ẹ̀, ó sọ nípa ẹ̀. Ẹ̀rí Ọlọ́run bá kó wa máa ṣe. Ẹ̀yin ọmọ ìyá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, ẹ mọ̀ rí pé kọ̀dù yuthni aleihim jahiluna, ọ̀pọ̀lọpọ̀ ọgbà àwọn wọ̀nyí, àwọn aláìmọ̀kan, wọ́n mọ yòǹbó wọn nígbà ọba lọ́dọ̀ lágbájá, ó nímọ̀ gan ni o, ó dì mọ́ súnà gan ni o, ó dì mọ́ sálàfù ni ẹ, àwọn tán gbàgbọ́ yé ni ẹ, tó sì ń gbá ìmọ̀ kan ní fi ń ṣe nǹkan wọ̀nyí. Ẹ̀rí àwọn ìpele méjèèjì tá a kà fún wa, el-anjizuna wal-qasiruna, làbúdà lánà. Àwọn tí a sọ fúnra wa ìpele àwọn tó ṣe ń gbé wọn, àwọn ò fẹ́ ní ìmọ̀ náà débì kan, ìwọ̀nba díẹ̀ tán ní náà fẹ́ mọ́ fi dayé rú, ń gbé sálàf ní wá. Kódà àwọn tó máa ń kọ̀ fáwọn èèyàn pé ẹ má gbọ́ láti àwọn àfáà tán pé àwọn ní àfáà súnà yẹn, ẹ má gbọ́ wá sí wọn, nítorí pé kí ni wọn sí lérí ìlànà súnà. C'est normal, ó bójú mu bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn, nítorí pé kí ni wọ́n mọ̀ pé táwọn èèyàn bá ń gbọ́ wá sí àwọn ahlu sunna, àwọn àfọ́ òní sunna, àwọn tí wọ́n ń gbé wọ́n mú sàlàfíà dání pàápàá, tó ṣe ń gbé wọn pera wọn bẹ́ẹ̀, àwọn èèyàn ni wọ́n ń gbé ìlànà táwọn lágbájá ń tọ̀ yìí, ìlànà àwọn sálàf ni. Ẹ̀rí wọ́n bá ń gbọ́ wá sí wọn, wọ́n padà máa yí àwọn èèyàn padà. Wọ́n á sọ pé ẹ má gbọ́ wá sí lágbájá, ẹ má gbọ́ wá sí lágbájá. Ẹ̀rí wọ́n sọ pé kí ni lágbájá lọ́dọ̀ ẹ? Ṣé mùsùlùmí ni kàbí kèfèrí? Tó bá sọ pé mùsùlùmí nígbà, ìwọ náà ti di kèfèrí lẹ́ẹ̀kan náà. Ẹ̀rí àwọn méjèèjì ni ibo wa ni àìdá wọn pọ̀ sí.
Tí a gbọ́dọ̀ ṣọ́, nítorí téèyàn ò bá ṣọ́ tán fi kóyàn lẹ́wọ̀ èèyàn onímọ̀, àìmọye èèyàn náà ti kó lọ. Àwọn ẹni tí ọba adẹ́dà ó fẹ́ ṣàánú nínú wọn, ọba adẹ́dà nìkan padà. Àwọn tí ọlọ́wọ́n ọba ò tí ì ní pé kán yí padà, Ọlọ́run kó jọ kó bá yí wọn padà. Ọlá ìpẹ́ méjì ẹ̀, ọlọ́lá ilaha illallah.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, àwọn tí a pè ní aljuhala, a pín wọn sí mẹ́ta gẹ́gẹ́ bí àwọn sàlàfíà ta sọ fún wa ń gbé lásìkò tá a wá, pàápàá jùlọ nínú àwùjọ tiwa. Àwọn tó jẹ́ olódodo tó ṣe ń gbé wọ́n ṣe sàlàfíà náà gẹ́gẹ́ bọ́n ṣe gbà lọ́dọ̀ ànábì àtàwọn sàábẹ̀ ẹ̀ àtàwọn tí wọ́n pa ọ́ lé wọn. Ẹ̀rí ìtumọ̀ ẹ̀kọ́ ni wípé àwọn náà ò lè ṣiṣẹ́, wọ́n lè ṣiṣẹ́, àmọ́ gbogbo pàtẹ́ bá gbé ẹ̀rí wá fún wọn, wọ́n sì padà kó níbi ohun tó ń ṣe, nítorí pé wọ́n mọ̀ ń pé elkamalu lillah, kò sẹ́ni tí ò lè ṣiṣẹ́, wọ́n gbàgbọ́. Ṣùgbọ́n àwọn kejì òun náà ní kíni? Àwọn el-anjizun mina salafiyin, àwọn tó ṣe ń gbé jùbánà ni wọ́n, ọ̀lẹ ni wọ́n, ojo ni wọ́n, wọ́n ń sá fún ìmọ̀, wọ́n á di ìmọ̀ ẹyọ kan pé ìmọ̀ àkídà nìkan ni. Tí báwọn ọmọ kan, èdè kan ló fẹ́ fi mọ̀ àkídà, tó bá mọ àwọn nǹkan yòókù ò lè mọ àkídà, ó bá mọ àwọn nǹkan yòókù ò lè mọ tó mọ hadith lẹ́ẹ̀. Àwọn nǹkan yẹn ni ó jẹ́ nǹkan tí ó jẹ́ kó yí ẹ ń pé báyìí ni nǹkan báyìí, báyìí ni nǹkan báyìí, báyìí ni nǹkan báyìí. Óyé bẹ́ẹ̀ náà ni àwọn mẹ́kẹ̀jì kẹyìn nì, kí làwọn nǹkan tó ṣe ń gbé agbọ́dọ̀ ṣọ́ lára wọn? Ẹ̀rí, nítorí pé ọ̀rọ̀ wa yìí, Islam wa yìí, sálàfíyà tá a sọ yìí, ó ní àwọn ìpìlẹ̀ kan. Ẹ̀rí, inú ìpìlẹ̀ àkọ́kọ́ sàlàfíyà náà ni atawhid. Wọn yìí tètè kó sínú àwọn yìí ni tawhidu náà ni pé kí ni adáwàtú asàlàfíyà, dáwàtú ila adáwàtú ila tawhid wa huwa ifradullahi bil ibada kazabhi wa nadhri wa du'a. Wọn yìí tètè kó sínú àwọn ẹ̀yẹn. Ẹ̀rí, wọn yìí tètè kó sí inú ẹ̀. Bákan náà, tahdhiru minal bid'a, inú àwọn dáwà sàlàfíyà ń ta fi máa ń gbé sálàfù jókòó dáadáa lára èèyàn, òun náà ní kí ni ká máa pèèyàn sákèésí kó níbi bídà. Ẹ̀rí, àwọn tí wọ́n máa ń sábà gbìyànjú ẹ̀, ṣùgbọ́n wọ́n máa ń kùnà níbi pé ilé kókó tí ò jẹ mọ́ Islam, ilé kókó ní máa mú wọn débi tẹ̀fírí náà fi máa sọ àwọn èèyàn di kèfèrí. Ilé kókó wọn ní máa mú wọn débi wípé ẹni tó tẹ̀ jẹ́ mùsùlùmí pa tó bá sálámà sí wọn ní dá lóhùn, tó sì jẹ́ pé èèwọ̀ ni, ò gbọ́dọ̀ má dá mùsùlùmí ní sálá, ò gbọ́dọ̀ má dá mùsùlùmí ní, ò gbọ́dọ̀ má dá sálámà padà fún mùsùlùmí nígbà tí ò ṣe kèfèrí. Ẹ̀rí, èkejì, ẹ̀kẹta nínú àwọn nǹkan tí ó jẹ́ àwọn nǹkan ìpìlẹ̀ tí a fi ṣọ́ra fún wọn, òun ni àdá olùkófàr, ká mú ká sọ kèfèrí, ká sọ dọ̀tá. Ẹ̀rí, nínú nǹkan tá fi dá sàlàfíyà àsílàmà, òun náà ní pé gbogbo ẹni tó bá jẹ́ kèfèrí, àsàlàfíyà máa ń mọ̀ ní ọ̀tá tòun. Àmọ́ gbọ̀nà wo, ọ̀nà wo ni? Èyí ọ̀nà tí ọba adẹ́dà ó là kalẹ̀ fún Anabi Ibrahim aleyhi salam, tọ́lọ́n sọ pé qad kanat lakum uswatun hasanatun fi Ibrahim walladhina ma'a idh qalu liqawmihim, tí ọba adẹ́dà ń sọ fún wa wípé àwòkọ́ṣe eré ń bẹ fún yín lára Anabi Ibrahim àtàwọn àjọ ẹ̀, nígbà tí wọ́n ń sọ fún àtàwọn tí wọ́n ń bẹ pẹ̀lú ẹ̀, nígbà tí wọ́n ń sọ fún àwọn àjọ wọn pé àwọn ò ní bá yín ṣe mọ́, Níbi ohun tí mimma ta'buduna min dunillah, níbi ohun tẹ́ ń jọ́sìn fún yàtọ̀ sí Allahu yìí, àwa ti kọ̀ yín sílẹ̀. Ẹ̀rí ìjẹ́ ọ̀tá ó ti wá hàn láàrin àwa àti yín títí hatta tu'minu billahi wahda, títí ẹ fi padà wá gbà fún ọba adẹ́dá nìkan ṣoṣo. Ẹ̀rí Sheikh wa al-Allama Abdulaziz bin Baz ń sọ fún wọn pé alwala walbara ma'nahu mahabbatul mu'minina wa muwalatihim wa bughdu alkafirin wa mu'adatihim. Ń sọ fún wọn pé ihun tí a mọ̀ sí alwala walbara, òun náà ní ká máa nífẹ̀ẹ́ sí gbogbo àwọn mùsùlùmí, ká sì mú wọn ní ayò wa, ọ̀rẹ́ wa pàápàá. Àmọ́ àwọn kèfèrí tán pa nǹkan míì pọ̀ sọ́lọ́hun, ká bá wọn ṣọ̀tá, ká sì jìnnà sí wọn àti gbogbo ẹ̀sìn wọn. Gẹ́gẹ́ bọ́lọ́wọ́n bá ṣe sọ pé qad kana lakum fi Ibrahim lakum fi uswa fi qad kanat lakum uswatun hasanatun fi Ibrahim walladhina ma'a. Ẹ̀rí ó sọ bẹ́ẹ̀ fún wa. Ó wá padà wá fẹ́ ṣàlàyé fún wa pé báwo la fẹ́ kórìíra wọn gbà. A gbọ́dọ̀ ṣọ́ra fún èèyàn bá fẹ́ jẹ́ sálàfí, a gbọ́dọ̀ ṣọ́ra fún. Sheikh wa Ibn Baz ń sọ fún wa pé walaysa mana bughdihim wa adawatihim an tadlimahum aw tata'adda alayhim idha lam yakunu muharibin. Ó ní ìtumọ̀ ń pé ká mú wọn lọ́tà kàbí ká kórìíra wọn, ìtumọ̀ ẹ̀kọ́ ní pé ká máa ṣàbòsí wọn. Ìtumọ̀ ẹ̀kọ́ ní ká ṣàbòsí wọn. Ìtumọ̀ ẹ̀kọ́ ní pé ká máa lé koko mọ́ wọn, ká máa kọjá àlà, ká máa kó ìnira bá wọn. Àyàfi tó bá jẹ́ wípé wọ́n ń bẹnu àwọn ẹni tó ṣe wípé wọ́n ń bá wa jagun. Ó wá sọ pé wa innama ma'nahu an tubghidahum fi qalbika wa tu'adihim bi qalbika wa la yakunu ashaban laka. Ìtumọ̀ ẹ̀kọ́ ni wípé ìtumọ̀ kò bá wọn ṣọ̀tá tá à ń sọ fún ẹ, kò kórìíra wọn tá à ń sọ fún ẹ, òun náà ni pé kò kórìíra wọn nínú ẹ̀mí ẹ̀ tó ní fi hàn sí wọn, kò sì máa bá wọn ṣọ̀tá inú ẹ̀mí ẹ̀, ò gbọ́dọ̀ mú wọn lọ́rẹ̀ẹ́ kò rí kò sùn. Lákìn la tu'dhihim, ò gbọ́dọ̀ máa ní wọn lára. Wala tadurruhum, má kó wàhálà bá wọn. Wala tadlimuhum, ò gbọ́dọ̀ ṣe kíni, la tadlimuhum, ò gbọ́dọ̀ bò wọ́n sí. Fa iza sallamu, tí wọ́n bá sálámà sí ẹ, taruddu alayhimu sálámà, ò gbọ́dọ̀ dá sálámà padà. Wa tansawhum wa tuwajjihuhum, ó máa wá bẹ nínú ẹni tó ṣe wípé kíni, ó máa ṣe wáàsí fún wọn, ó máa fi wọ́n mọ̀nà wá síbi oore. Ọba dẹ́dà ń sọ fún wọn pé wala tujadilu ahlal kitab illa billati hiya ahsan. Ọ̀kan nínú ọ̀rọ̀ táwọn tí wọ́n jẹ́ àwọn tó ṣíwájú wa, Sheikh wa Abdulaziz bin Baz, ó sọ fún wa nípa báwo ni èèyàn ṣe lè jẹ́ sálàfí gbà, báwo ni a ṣe lè ṣọ́ra fún àwọn ẹni tí wọ́n ń pera wọn ní sàlàfíyà tó ṣe ń gbé wal sàlàfíyà tu bari'u minhum. Òun náà ni wọ́n sọ fún wa ni. Ẹ̀rí àwọn ọ̀rọ̀ pọ̀ púpọ̀ tí wọ́n sọ inú àwọn nǹkan tí a gbọ́dọ̀ ṣọ́ tá a fi lè ṣọ́ra fún àwọn sàlàfíyà tá a sọ fún wa ní ìgbẹ̀yìn pé àwọn mukasirin wal anjizin, àwọn tó ṣe ń gbé wọ́n sá, wọn fẹ́ kọ́ ìmọ̀ kan fi mú ní kan fi ní ìmọ̀ nípa ohun tá à ń pè sàlàfíyà, kàbáwọn tó ṣe ń gbé àwọn tí wọ́n ní ìmọ̀ tó tó ni wọ́n ń gbé sàlàfíyà fún wọn, làwọn náà ń tẹ̀lé wọn bẹ́ẹ̀. Ẹ̀rí tá ń tẹ̀lé wọn bẹ́ẹ̀ pẹ̀lú ojú fífọ́. Wọ́n wá ń padà sọ fún wa wípé inú ẹ̀ náà ni atekfir, báwo la máa ń kàfàrà èèyàn gbà. Wọ́n sọ fún wa pé dáwà sàlàfíyà dáwà tó i'tidalin fi tekfir. Sàlàfíyà tẹ̀rí ni dáwà kan ni, ìpèpè kan ni tó ṣe wípé kó tó ṣe kàfàrà ẹnikẹ́ni ìmọ̀ ń ṣe déédéé dáadáa. Ẹ̀rí bima yuriduhu Allahu bila ifratin wala tafrit, kì í kọjá àlà, kì í sì ṣe àṣetò. Ẹ̀rí kì Kì í ṣàṣe bóró, kì í ṣàṣe ètò níbi ń gbé afẹ́ kàfàrà èèyàn. Faman lam yukaffir al-kafir al-asil al-asli kal-yahudi fahuwa kafir. Sàlàfíà ń sọ fún wọn pé gbogbo ẹni tó bá jẹ́ kèfèrí pọ́nbélé láti ìpìlẹ̀ dáńgbé eléyìí kèfèrí ni, Islam pé ń kèfèrí, kèfèrí ni lọ́dọ̀ sàlàfíà tí ò sí àníàní. Ẹ̀rí nítorí pé ẹni tó bá jẹ́ kèfèrí bẹ́ẹ̀, tó o bá pé ń kèfèrí, wọn náà padà di kèfèrí tí ò sí àníàní. Ẹ̀rí wọ́n sọ pé wal muslimu idha waqa'a fil kufri la yukaffar ila ba'da tawafuri shurut wa intifa'ul mawani'. Mùsùlùmí tó bá kó sínú kèfèrí, ibẹ̀ yóò gbọ́dọ̀ yé wa ibi táwọn sàràfíà kejì àtẹ̀kẹ́ táwọn kó sínú ẹ̀, àwọn mukọ̀sírín àti anjizun, ibi tí wọ́n kó sí òun náà ni wípé kí ni kèfèrí bá tẹ̀ kọ́ sí, ó bá ṣe nǹkan ìwà kèfèrí kan, á rí nípa àwọn mọ́jẹ̀mú náà ó pé lára ẹ̀ náà kó tó nígbà á sọ pé iṣẹ́ kèfèrí ló ṣe yìí. Èyàn ló sà àwọn el-aslu fil Muslim ad-dahir al-adala baqa'a islamu. Ẹni tó bá jẹ́ mùsùlùmí tó ṣe ń pé ó pé Ìsìláàmù ẹ máa ń bẹ pẹ̀lú ẹ̀ ní gbogbo ìgbà, òun nípìnlẹ̀ hatta yatahaqqaqu iza zawalu dhalika anu bi muqtada dalil ash-shar'i, títí di ìgbà tá a fi rí pé ara àwọn nǹkan kan, àwọn ẹ̀rí kan tó dájú tó fi hàn pé lágbájá yìí o, ó ti kó sí kèfèrí ni. Mùsùlùmí ní ń bá wa mọ́sálásí, ó wà lọ gbégun. Mùsùlùmí ní ń bá wa mọ́sálásí, ó lọ ṣòṣà. Mùsùlùmí ní ń bá wa mọ́sálásí, ó wá ń bá wọn lọ́wẹ̀ níbi tí wọ́n ti ń wẹ erí sí náà. Àmọ́ a tún padà a pè wá sákèésí ń gbé njó ti yé kàbí kò ti yé oye. Wala yajuzu tasahul fi takfirihi aw tafsiqihi. Èèyàn gbọ́dọ̀ fojú kékeré fi wo bóòlà àní ká sọ̀yàn di kèfèrí lẹ́ẹ̀kan náà kàbí ká pèèyàn ní pòkì. Ẹ̀rí li anna fi dhalika mahdhurayni adhimayni, nǹkan méjì tó le tó jẹ́ṣẹ̀ ńlá náà ní bẹ ní àní ló di ọ̀gbọ̀kún mọ́ ká pèèyàn kèfèrí. Àkọ́kọ́, iftira'ul kadhb ala Allahi ta'ala fil hukmi wa ala al-mahkumi alayhi fil wasfi alladhi nabadahu bihi. Ihun tá a dìmọ́lé ìgbà tó bá pè yán kèfèrí, tí ìbáyìí lọ ṣe kèfèrí, ó purọ́ mọ́ Allahu subhanahu wa ta'ala. Bákan náà, ìròyìn tí ó ṣe tí ó gbélé lérí. Óyè èkejì, wọ́n sọ fún al-wuqu' fima nabadha bihi akhahu in kana salima minhu. Ihun tí ó dì mọ́mọ́ yẹ́ ẹ lérí ń pé kèfèrí, ó pé ń kèfèrí, kò mọ̀ ń pé ìwọ náà padà wọnú ẹ̀ o. Tó bá lọ jẹ́ ń pé kèfèrí tó làmọ́ lágbájá lọ́hùn ni, kì í ṣe kèfèrí, nítorí pé yẹn ń ṣe rúkìá ẹni kèfèrí lólú ẹ̀. Èèyàn lọ bí ijọ́ mẹ́ta ẹni náà kèfèrí ni. Ó sálámọ̀ sọ ní bídíà, kèfèrí ni. Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, ẹ jẹ́ ká ṣọ́. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam inú Sahihi Muslim, an Abdullahi ibn Umar radiyallahu ta'ala anhuma anna nabiyya sallallahu alaihi wasallam qala idha kafara rajulu akhahu faqad ba'a biha ahaduhuma. Ànábì jẹ́ ká mọ̀ wípé tí èèyàn kan nú yín tí ó bá ti pe ọmọ ìyá rẹ̀, ó pe ó kàfàrọ̀ ẹ̀, ó pọ̀ mọ́ mùsùlùmí ẹgbẹ́ ní kàfà, ó pe ní kèfèrí, kò mọ̀ ń pé èèyàn kan nú yóò di kèfèrí náà o. Oye, wa fi riwayati ní inú ẹgbàá wa kan, in kana kama qal wa ila raja'at alayhi. Tó bá ṣe wípé gbà tó pé ń kèfèrí ni, ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ó bọ́nú ẹ̀. Ṣùgbọ́n tó bá lọ jẹ́ wípé ihun tí ò sọ di kèfèrí ni wọ́n lẹ̀ mọ́ lára ló fi pé ń kèfèrí, kó mọ̀ ń pé ó ti padà bẹ́ẹ̀, ó kún kèfèrí. Ṣẹ́rá ìdá táwọn sàlàfíà El-Qasirun, Al-Anjizin, ẹ̀rọ àwọn nǹkan tí wọ́n dálẹ̀. Sẹ́yìn náà rí pé àwọn nǹkan tí ń fa nìyẹn, gbogbo èèyàn kèfèrí. Ọlọ́run ọba kókó wa máa ṣe. Àwọn olùwọ́n sọ fún wọn pé wa ala hadha fayajibu qabla al-hukmi ala al-muslimi bi kufrin aw fisqin an yundhar fi amrayni. Lérí bẹ́ẹ̀, ọ̀ranyàn ni fún mùsùlùmí kó tó di wípé èyàn ó dájọ́ lérí mùsùlùmí kan nípò ṣe kèfèrí kàbí ó ṣe pòkì, kéèyàn wo nǹkan méjì óyé lérí ẹ̀. Àkọ́kọ́, dilalatul kitabi awi sunna ala anna hadha alqawl aw alfil mujibu lil kufri aw alfisq. Ihun tó sọ kàbí ihun tó ṣe, lọ́wọ́ ẹ̀rí nínú tírà Ọlọ́run, kò sì lọ́wọ́ ẹ̀rí nínú hadith Ànábì wa Muhammad pé ǹjẹ́ rí wa mẹ́ tó sọ pé ihun tí lágbájá sọ yìí o, gbólóhùn tó sọ di kèfèrí ni. Ihun tí lágbájá ṣe yìí o, ihun tó sọ di kèfèrí ni. Kì í ṣe pé kẹ̀kẹ́ máa ń la kèfèrí mọ́yàn lérí bẹ́ẹ̀. Fàáza aibun azim, ó ṣòro púpọ̀. Ẹyẹ èkejì, èèyàn wò yẹn. Èkejì, intibaqu hadha al-hukmi ala al-qa'il al-mu'ayyan aw al-fa'il al-mu'ayyan bahaythu tatimmu shurutu at-takfir aw at-tafsiq fi haqqihi wa tantafi al-mawani'. Èkejì, kó tó di wípé ẹni tó sọ̀rọ̀ kàbẹ́ni tó ṣe nǹkan tá fẹ́ dájọ́ lé lérí, káàrí ń pé lágbájá náà ló ṣe lóòótọ́, òun náà ní nǹkan náà sì ń bá wí, káàsì ń pé májẹ̀mú náà ó pèsè lára ẹ̀, májẹ̀mú ń pé kèfèrí, ó ṣe kèfèrí kàbí ó ṣe pòkì, káàsì àwọn pé àwọn nǹkan tó tún lè ní pé gbàtí májẹ̀mú bá ṣe bí ẹni pé ihun tó tún lè yọ tó lè ó lè parẹ́ kó lè rí ẹ̀ kò kọlù nǹkan náà. Èèyàn gbọ́dọ̀ ṣọ́ gbogbo àwọn nǹkan wọ̀nyẹn. Ọlọ́run ọbọ̀ kọ́ àmọ́ ṣe o. Islam kọ nǹkan púpọ̀ fún wa. Inú àwọn nǹkan tó ṣe wípé a fi lè ṣọ́ra wa níbi ihun tí a mọ̀ sí sàlàfíyà tuntun tá ń lò lásìkò yìí, tó ṣe wípé àwọn èèyàn wọ́n gbé kó lérí àwọ̀ tí sàlàfíyà hóhó wà, àsàlàfíyà tarí lọ́dọ̀ àwọn sàbí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Inú àwọn nǹkan tó ṣe wípé a gbọ́dọ̀ tún ṣe ká ṣọ́ra nípẹ̀ tá a fi ní ajẹ́ni tí ó mọ bẹ nínú àwọn ẹni tó ṣe ń gbé wọ́n ń pe sàlàfíà mọ́ra wọn tí sàlàfíà ò sì ṣara wọn. Òun náà ni asámù wa ta'a liwulati umuri almuslimina walau fusaqa. Islam sọ fún wa ń pé àwọn tó wá jẹ́ aṣíwájú wa nínú Islam, àwọn àfáà wa, àwọn aláṣẹ wa, àwọn ìmáàmù wa, kódà tó bá yẹn pé wọ́n ní àìdálára tí wọ́n ń ṣe, a gbọ́dọ̀ tẹ̀lé wọn lópin ìgbà tó bá ṣe ń gbé abẹ́ wọn la wà. Báwo la fẹ́ yanjú ọ̀rọ̀ ara àgbà tó bá dàlí kìyàmà? Àwọn àfáà tí ń kó wa jẹ tó ṣe ń gbé àwọn ni Ọlọ́wọ́n bá ló ń sábàbí la fi mọ ohun tí ń jẹ́ súnà. Adẹni tó ṣe wípé à ń wọ wọn lẹ àmọ́ wọn sì nǹkan kan mọ́ lóde òní. Bìdí àyà ànánà sàlàfíyìn, ẹ̀rí bìdí àyà ànánà sàlàfíyùn, lẹ́ni tó ṣe ń pé à ń pèpè sàlàfíyà mọ́ra wa, a máa bu wọn bí ó ṣe yẹ, a máa sọ ohun tí ó dá sí wọn lára. Ó yẹ ká ṣọ́ra fún. Inú àwọn ìpìlẹ̀ àsàlàfíyà, ìpìlẹ̀ tó fẹsẹ̀ yẹn táwọn olùmọ̀ wọ́n gbé kalẹ̀ nínú ọ̀nà tí ó jẹ́ ọ̀nà tààrà tàfi mọ̀ ń pé lágbájá yìí sàlàfíyà ni, òun náà ni tẹ̀kìrú àkídàtú sami wa ta'a lil hukami muslimin walau kanu fusaq kama taqarrarahu kutubu i'tiqad ahli sunnati wal jamaa. Ẹ̀rí inú tó jẹ́ ìpìlẹ̀ táwọn àfa ahlu sunna wal jamaa tí wọ́n fẹsẹ̀ rẹ̀ fi rinlẹ̀, àwọn salafiyun pàápàá tí wọ́n fẹsẹ̀ rẹ̀ fi rinlẹ̀, òun náà ní pé gbogbo ẹni tó bá jẹ́ aṣíwájú rẹ̀, ẹ̀rí tó jẹ́ olùmọ̀, Olùdájọ́ lérí ẹ̀, àfa ẹ̀, ìmáàmù ẹ̀ ní mọ́ṣáláṣí ẹ̀ tó ń kírun lẹ́yìn ẹ̀, ó gbọ́dọ̀ tẹ̀lé lópin ìgbà tó ṣe wípé ohun tó bá ń ṣe kì í ṣe máṣíyà. Kódà bó bá ṣe ń gbá láìdá ni, ó ní nǹkan kan tó jẹ́ ìdá rẹ̀, kò sí èyí tó kẹ̀ ẹ́, o lè tìtorí ẹ̀ kó sọ pé kí ni ò ní kírun lẹ́yìn ẹ̀. Ìpìlẹ̀ ni lọ́dọ̀ àwọn sàlàfíyìn, ìpìlẹ̀ ni àwa tá à ń pè sàlàfíyà mọ́ra wa tó ṣe ń gbé àwọn àfa wa là ń wá ìdá wọn, la fẹ́ mọ bú wọn, a fẹ́ mọ dá yẹ̀yẹ́ wọn sílẹ̀. Àfa kìíní yẹn báyìí ni, àfa kìíní yẹn báyìí ni, lágbájá yẹn àǹtẹ̀ ìfà àfa sí pápá, ọmọ ńlá ọkọ̀ ọmọ ńlá ọkọ̀ ọmọ lérí bó ṣe wù wọ́n ni. Gbogbo àwọn nǹkan yẹn àánú ni. Ó kì í ṣe sálàfí, ó kì í ṣe sálàfí tó ń gbà ń tà ń pè ní sálàfíyà. Òun náà ni pé kó fi ìwà rẹ àti ìṣesí rẹ àti ìjọsìn yẹn kó fi jọ àwọn sàábé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìbẹ́nu àwọn sàábé mi ìrántí orúkọ wọn mọ́, tí ọlọ́kan ìmọ̀ ń sọ ń gbé mìíràn agbọ̀dọ̀ géhun kúrú ni. Ọlọ́kan ìmọ̀ ń sọ ń gbé mìíràn, èyí tó sì jẹ́ khalifa tó jẹ́ aṣíwájú ńgbà náà, òun máa ń kí ní mẹ́rin. Oye, òun máa ń kí mẹ́rin. Ẹni tí bí tí máa ń ṣe fatuwa fáwọn èèyàn ń pé méjì ní kákí, ó bá wá tí ó bá wá mìíràn òun pẹ̀lú ẹ máa ń dúró lẹ́yìn ẹ̀ fi máa ń kí mẹ́rin. Ẹ̀rí khashiyatal fitna, lẹ́ni tó fi ń bẹ̀ ń pé kí fìtínà kó má wà àwùjọ mùsùlùmí. Sàlàfíyà tiwa ta fi dá fìtínà lẹ̀ sáwùjọ mùsùlùmí, báwo la fẹ́ yanjú ẹ̀gbà tó bá dijọ́ gbẹ̀ndì alikiyama? Báwo láti yanjú ẹ̀gbà tó bá dijọ́ gbẹ̀ndì alikiyama? Ẹ̀yọ́ ọmọ ìyá mi, àfi ká tọrọ àforíjì kọ́lọ́n kó foríjì gbogbo wa. Sheikh wa Abdulaziz bin Baz ó ní al-maqsudu annahu idha amaraka al-alimu aw al-amiru bi shay'in min ma'asi Allah fala tuti'hu fi ma'asi Allah, innama ta'a fi al-ma'ruf, kama qala an-nabiyyu sallallahu alayhi wa sallam la ta'ata lil makhluq fi ma'siyati al-khaliq. Ń sọ fún wa wípé Ibn Baz, ihun tá a gbàlérò òun náà ní wípé ẹni tó bá jẹ́ olùmọ̀ kàbí adarí rẹ tó bá pa ẹ́ láṣẹ ohun tó bá jẹ́ àìda ìyapa Ọlọ́run, fala tuti'hu, ó gbọ́dọ̀ tẹ̀lé fi ma'asillah níbi ìyapa Ọlọ́run. Ihun tí a mọ̀ sí innama ta'a fil ma'ruf, ihun tó bá jẹ́ nǹkan dáadáa la máa ń tẹ̀lé aṣíwájú nínú ẹ̀, gẹ́gẹ́ bí tí Ànábì ṣe sọ fún wa. Walakin la yajuzu al-khuruj ala al-a'imma wa in asaw, kò ní ẹ̀tọ́ fún ẹ ń pé ká jáde lé àwọn olùmọ̀ wa lérí, àwọn ìmáàmù wa, ká jáde ń pé náà a fẹ́ gbé wọn kó mẹ́ni, a fẹ́ ṣe gbá fún wọn ni. Kò nẹ́tọ̀ fún mùsùlùmí pé kò ṣe wọ̀ ẹ̀ ẹ̀rí, kò nẹ́tọ̀. Wa in asaw, kódà tó bá ṣe ń pé kí ni wọ́n bá yapa, wọ́n bá ń ṣẹ̀. Bal yajibu sam'a wa ta'a, yajibu sam'u wa ta'atu fil ma'ruf ma al munasaha. Ihun tó ṣọ̀ràn yàn fún wọn, tó pọn dandan fún wa, òun náà ni pé ká tẹ̀lé wọn, ẹ̀rí, ká gbọ́ ká sì tẹ̀lé wọn lérí ohun tí wọ́n bá sọ fún wa, àmọ́ ká máa ṣe wáàsí fún wọn ká lè yí wọn dà. Ẹ̀rí, a gbọ́dọ̀ ní àfẹ́ bá wọn ṣe mọ́. Ẹ̀rí, ìtò ń gbé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam alalmari ń sọ fún wọn pé ọ̀ràn yẹn ní fọ́mọ ẹ̀dẹ́ ènìyàn asábùn ọ̀tọ́ án ń pé kó máa tẹ̀lé ẹni tó bá jẹ́ aṣíwájú ẹ̀, kó máa gbọ́ ohun tó ń sọ kó sì máa tẹ̀lé. Inú ẹ̀ dùn sí ni o, kàbí inú ó kórìíra nǹkan tó sọ. Wa fima ahabba wa kariha, ihun tó sọ fún ẹ náà ó dùn mẹ́nu ni o, kàbó kórìíra ẹ̀, ó gbọ́dọ̀ tẹ̀lé. Ma lam yu'mar bil ma'siyah, lópin ìgbà tí o bá ti pẹ́ láṣẹ ń gbé kó yapa Ọlọ́run. Oye, fa in amara bi ma'siyatillah, tó bá pa ẹ́ láṣẹ ń pé kó ṣe Ọlọ́run ọba, ìgbà yẹn fala sam'u wala ta'a, ìgbà yẹn ni kò nídìí ń pé sam wala ta'a, ó gbọ́dọ̀ tẹ̀lé, ó sì gbọ́dọ̀ gbọ́ ohun tó sọ. Ẹ̀rí, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ti ṣàlàyé gbogbo àwọn nǹkan wọ̀nyí fún wa débi wípé Ànábì sọ pé gbogbo ẹnikẹ́ni tó bá rí lọ́dọ̀ aṣíwájú rẹ̀ nǹkan kan tó ṣe ń gbé ó jẹ́ nǹkan tí ó jẹ́ ìyapa Ọlọ́run, kó kórìíra rẹ̀. Ẹ̀rí, kó kórìíra ohun tí olú ẹ̀ tó ń ṣe ní ìyapa, àmọ́ kò gbọ́dọ̀ lóhun ò tẹ̀ láṣẹ.
Kò gbọ́dọ̀ lóhun tẹ̀ láṣẹ, kò gbọ́dọ̀ lóhun tẹ̀ láṣẹ. Bákan náà, nítorí pé kí ni? Fa innahu man faraqa al-jama'a mata maitata jahiliya. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó wá sọ pé gbogbo ẹnikẹ́ni tó bá ya jàmá, ó bá kú, yóò kú kú kí ni? Àìmọ̀kan ni yóò kúkú bí àwọn kèfèrí àìmọ̀kan. Àwọn nǹkan wọ̀nyí ń ta gbọ́dọ̀ ṣọ́ ni, a gbọ́dọ̀ ṣọ́ra fún, nítorí pé lónìí sàlàfíà ó gbayé, ṣùgbọ́n àmọ́ bó la fẹ́ tẹ̀ sí nínú ẹ̀. Àwọn nǹkan tó yẹ ká ṣọ́ ní òdiwọ̀n ìgbà díẹ̀ tá lónìí, ó ti yé gbogbo wa. Ọlọ́run ọba kókó wa máa ń ṣe àwa tí ọba adẹ́dà ó ti ní kó yé wa tá à sì ti ń tẹ̀lé. Ọlọ́run ọba ò ní yí wa padà sáburú. Àwa náà tó ṣe wípé líle koko ìwọ̀n òjọun náà la fi ń ṣe sàlàfíà wa, ọlọ́mọ́sà dá ẹsẹ̀ wa padà sẹ́yìn, kó fi ẹsẹ̀ wa lé ọ̀nà tó tọ́, ọ̀nà àwọn sàábì ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlá ìpè méjì Ọlọ́run, ọlá la ilaha illallah. Lẹ́ẹ̀kan sí, àtọwọ́ fún ilé iṣẹ́ náà, Ọlọ́run bò ní jẹ́ ojóná. Gbogbo àwọn tí ń ṣiṣẹ́ ń bẹ̀, ọba dẹ́dà yóò bá alákèésí yín. Ọlá ìpè méjì Ọlọ́run. Àwọn bàbá wa Abdulrazak Àríkọ́ṣe, dákọ̀ Ọlọ́run, Ọlọ́run ọba ò ní ṣe yín lólówó àná. Ọba yóò máa fi àtìlẹ́yìn ẹ̀, yóò máa fi tì yín lẹ́yìn. Àánú rẹ̀, ìbùkún rẹ̀ yóò máa jẹ́ tẹ̀yìn àtẹ̀yìn àti gbogbo àwọn tí wọ́n yí ká yín. Ọlọ́run ní jẹ́ máa padà sí ibò. Ọlá ilaha illallah. Gbogbo ẹ̀yin mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti lágbà, tẹ́ntẹ́tí gbọ́ Sunna TV, dákọ̀ Ọlọ́run, dákọ̀ Ọlọ́run, etí tẹ́ fi ń gbọ́ wa, etí náà ò ní di láéláé. Ojú tẹ́ fi ń wò wá, ọba ò ní fọ́ ojú náà. Ọlá ìpè méjì Ọlọ́run. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Allah.